Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. A gbé ọba àwọn ọba ga fún oore ọ̀fẹ́ tó fi fún èmi àti ìwọ láti tún rí àkókò yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tí ó ka èmi àti ìwọ yẹ fún alààyè ọkàn, tó fún wa lóore ọ̀fẹ́ pé àwa náà ń jẹ́ alààyè ọkàn, pa lè wá síwájú rẹ̀ lọ́jọ́ òní. À ń dúpẹ́ fún àánú, à ń dúpẹ́ fún àkókò ààwẹ̀ Lẹ́ǹtì yìí. À ń gbé Ọlọ́run ga nítorí pé Ọlọ́run kà wá yẹ pé èmi àti ìwọ tó rí ọdún mìíràn ní ilẹ̀ alààyè. Mi ò mú ní kékeré, a ò kà á ní bíntín ohun tọ́lọ́run ṣe. Oore ọ̀fẹ́ ńlá lèmi àti ìwọ rí gbà tá a fi wà láyé, tá a wà láàyè. Ìyẹn lọ́kàn mi ṣe kọ orin ògo kan sí Ọlọ́run alààyè pé kí n fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún oore tí Ọlọ́run ṣe. À ń dúpẹ́, à ń yìn lógo. Ó ní ibi tí ẹ sìn mí dé, mé mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Ibi tẹ̀sìn wá dé, a máa mọ̀ pé a lè débẹ̀ o. A yìn ọ́ lógo. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rí o. Òṣùbà rẹ̀ máa rí o. Ọlọ́run tó láyé wá, òṣùbà rẹ̀ máa rí o. Òṣùbà rẹ̀ máa rí o. Òjì kan lù kan pa, òpà kan wò kan yè, òṣùbà rẹ̀ máa rí o. Òṣùbà rẹ̀ máa rí o. A gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ tó fi fún wa láti tún rí àkókò mìíràn ní ilẹ̀ alààyè. Mo dẹ̀ gbàdúrà wípé àánú tó gbé èmi àti ìwọ ró títí di àkókò yìí, àánú yìí ò ní ká kúrò lórí wa lórúkọ Jésù. Ohun tá a máa ṣe tọ́lọ́run yẹn fi ní wo máa dá lọ, mi ò bẹ́ẹ̀ rìn mọ́ lórúkọ Jésù, a ò ní dáwọ́lé. Mo gbàdúrà lórúkọ Jésù, ibi tó yẹ ká ti rógo lò, ògo á wá wa ní lórúkọ Jésù. Ayé wa ò ní wọmi lórúkọ Jésù. Ohun tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀, òun ni ògo tó ti tán, ògo tó ti parí, ògo tí ò sí, tí ayé ò jẹ́ káyàn rí lò, òun la fẹ́ fi bára wa sọ̀rọ̀. Ẹni tó sì ń bá yín sọ̀rọ̀ lọ́jọ́ òní, orúkọ mi ni Venerable Joseph Akinyele Ọmọyájowó. Èmi ni àlùfáà ti ìjọ ti Júùdù Mímọ́ ní ilẹ̀ Màgódò, nílùú Màgódò. Mo gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run tó ti fún èmi àti ìwọ lórí ọ̀fẹ́ láti pàdé lọ́jọ́ òní, kò ní jẹ́ kó rí ọ̀fẹ́ yẹn kó ká kúrò lórí wa. A rí ayé arákùnrin kan tí a pè ní Lásárù, tó jẹ́ pé ó jẹ́ ọ̀rẹ́ Jésù. Lásárù yìí jẹ́ ènìyàn tó jẹ́ pé ó súnmọ́ Jésù dáadáa. Nínú ìwé Jòhánù orí 11 ẹsẹ̀ 43, òun ni a ti rí ìtàn arákùnrin yìí. Ẹsẹ̀ 43 àti 44, òun ni mo fẹ́ fi sọ̀rọ̀ pàtàkì. John chapter 11 verse 43 and 44. Ó sì wí pé ní àkókò náà, nígbà tí ó sì ti wí èyí tán, ó kégbe ní ohùn rara, ó ní, "Lásárù," ó ní, "jáde wá." Ẹni tí ó kú náà sì jáde wá, a sì fi aṣọ òkú dì í tọwọ́ tẹsẹ̀, a sì fi gèlè dè é lójú. Jésù sì wí fún wọn pé, "Ẹ tú u, ẹ sì jẹ́ kí ó máa lọ." Mo gbàdúrà, ohun tó fọ̀ jáde fún Lásárù, irú ohun bẹ́ẹ̀ kó fọ̀ jáde fún wọn náà lọ́jọ́ òní. Ohun tó pe Lásárù jáde kúrò nínú ọ̀fìn ikú, nínú ọ̀fìn àìlẹ́mìí, mo gbàdúrà lórúkọ Jésù, ohun bẹ́ẹ̀ kó fọ̀ jáde nítorí tiẹ̀ lọ́jọ́ òní. A sọ nípa Lásárù, a ní Lásárù jẹ́ arákùnrin kan tó súnmọ́ Jésù. Ní ìgbà tá a ti ẹ̀ wò dáadáa, a rò pé Lásárù jẹ́ kan lára àwọn tó jẹ́ pé ó ń náwó rẹ̀ fún Jésù Kristi. Ó dúró ti Jésù, ó ń bá a rìn, ó ń mú un rìn. Gbogbo ibi tó bá yẹ kó lọ, ó ń bá a lọ. Ìgbà tó bá ní ìnáwó tó ní kán ná, Lásárù ń ná láti rí pé iṣẹ́ ìránṣẹ́ Jésù ń tẹ̀síwájú. Irú àwọn bẹ́ẹ̀ là ń pè ní olùgbé gbé ọwọ́ sókè tí àwọn àlùfáà.
Irú ènìyàn tí Lásárù jẹ́ nìyẹn. Nígbà tó tó àkókò kan, Bíbélì ní jẹ́ Lásárù ṣàìsàn, ó ṣe àìsàn yẹn tó pọ̀, ó ṣe àìsàn yẹn débi ojú ikú. Bíbélì sì sọ wípé a ránṣẹ́ sí Jésù. Nígbà tá a máa kọ sílẹ̀, Jésù, wọ́n ní Jésù, ibi tí Jésù tiẹ̀ wà ò tiẹ̀ farajìn púpọ̀, kò ju fọlọ́ngì mélòó kan sí ibi tí Lásárù wà. Ṣùgbọ́n Bíbélì ní Jésù dáwọ́ dúró díẹ̀ láti wá sí ibi tí Lásárù wà. Kí ni dé tó fi dáwọ́ dúró? Nítorí pé àkókò tí Jésù fi lè rìn dé ọ̀dọ̀ Lásárù nígbà tó fi ṣàìsàn yẹn, ó jẹ́ àkókò tó yẹ kó lè mú Lásárù kó yí ìtàn ayé ẹ̀ padà. Kò dẹ̀ ń ṣe ibi tó jìnnà, kì í ṣe ibi tó nọsẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ kó nọsẹ̀ ní Yorùbá kúkú sọ, wọ́n ní ẹni àfẹ́ ní ilé ẹ̀ ń jìnnà. So kì í ṣe pé Lásárù ń ṣe ẹni tí Jésù ò fẹ́. Lásárù jẹ́ ẹnìkan tí Jésù fẹ́ràn púpọ̀ púpọ̀. Ṣùgbọ́n nígbà tó tó àkókò, Bíbélì ní Jésù gbéra, ó wá lọ. Ìgbà tó máa fi débẹ̀, ó dàbí pé ó ti pẹ́. Nígbà tó máa fi débẹ̀, a sọ wípé Lásárù ti kú. Kì í tiẹ̀ ṣe pé ó ti kú nìkan, a ti gbé e sin, a ti gbé e sin, nítorí pé lójú àwọn arákùnrin àti arábìnrin rẹ̀ kò sóhunkóhun tá a tún lè ṣe mọ́. Ìgbà tó wà láyé, ìgbà yẹn náà ń pe Jésù, ìgbà yẹn náà ń ké pe Jésù. Wọ́n dẹ̀ ń retí pé wò ó, nígbà tó ṣì wà láyé yìí, ó yẹ kí Jésù yìí dìde kó wá ṣiṣẹ́ ìyanu yìí. Ṣùgbọ́n Jésù ò dìde, Jésù ò wá. Wọ́n dúró títí títí. Ní ìgbà tí ò wá, ó wá gbẹ́mìí mì, ó wá lọ bẹ́ẹ̀, a wá gbé e sin. Mo gbàdúrà lórúkọ Jésù, ohunkóhun tó ti gbẹ́mìí mì nínú ayé tiẹ̀ tó ti lọ, tó dàbí pé ó ti dohun àtijọ́, kò lè ṣe é jí mọ́, lórúkọ Jésù, ọ̀run kó ṣàwárí ẹ̀ fún ọ. Mo ní lórúkọ Jésù, ọ̀run kó rà á padà fún ọ. Bíbélì ní Jésù débẹ̀, ó bi arábìnrin rẹ̀, ó ní ibo ni Lásárù wà? Ó ní wò ó, ó ti pẹ́, they are too late, ó ti pẹ́ jù, ó ti lọ, a ti sin. Ká ní pé ìgbà tó ò tí ì pẹ́ dé báyìí, ó ní Lásárù ò bá wà láyé, ó ní arákùnrin mi ò bá má kú. Nígbà torí pé lójú tiwọn, agbára tí Jésù ní, agbára ti ìyè ní ti ayé nìkan ni, kì í ṣe agbára lórí ikú. Jésù wá bí, ó ní ǹjẹ́ ìwọ mọ̀ wípé mo lágbára lórí ìyè àti ikú? Ó ní mo mọ̀, ó ní mo mọ̀ pé ìwọ ni àjíǹde, pé nígbà tó bá máa fi di ìkẹyìn pé wàá dé, tó bá dẹ̀ ti dé, wàá jíǹde, wàá jí gbogbo wọn pẹ̀lú. Ṣùgbọ́n nílé yìí o, kò sóhun tó lè ṣe sí mọ́. Ayé kan dẹ̀ wà bẹ́ẹ̀ tó ń rí bẹ́ẹ̀ ní lọ́wọ́lọ́wọ́ yìí. Èèyàn kan wò mí lọ́wọ́ báyìí tó ń larú ẹ̀ kọjá. Èèyàn kan wò mí lọ́wọ́ báyìí tó tiẹ̀ ti wò ó pé kò ṣeé ṣe mọ́, kò sátúnṣe mọ́, kò síbi tí mo lè gbé gbà mọ́, kò sọ́nà tí mo lè gbé gbà mọ́, kò sẹ́ni tí mo mọ̀ tó lè ràn mí lọ́wọ́ mọ́, kò sẹ́ni tó lè ràn mí lọ́wọ́ tó lè ràn ipa mi lọ́wọ́ mọ́, kò sẹ́ni tó lè yí ìtàn ayé mi padà mọ́. Wọ́n ló ti pẹ́, wọ́n ní kò ṣeé ṣe mọ́, wọ́n ní kò máa lọ, kò sọ́nà mọ́. Ṣùgbọ́n Ọlọ́run mi tí mo mọ̀, Ọlọ́run tó ń gbé ògo jáde nínú ògo ni. Mo dẹ̀ gbàdúrà, Ọlọ́run tó ń gbé ògo jáde nínú ògo yẹn á ṣàwárí ayé rẹ lọ́jọ́ òní. Ọlọ́run yẹn tó ń mú ìtàn ẹni tó ń yí padà, tó ń sọ di ìtàn rere, ẹni tá a ti sọ di yẹ̀yẹ́ tẹ́lẹ̀, ẹni tá a ti pè ní kò jámọ́ kankan tẹ́lẹ̀, ẹni tá a ti pè lágàn, ẹni tá a ti pè ní kò rí ṣe, ẹni tá a ti pè ní kò lè là. Lórúkọ Jésù mo gbàdúrà, orúkọ kórúkọ tó ti wù kán ti fi sọ ọ́, Ọlọ́run tó ń yí ìtàn ẹni padà, tó ń fi ayọ̀ sínú ayé ènìyàn tí ó ní ìkorò tẹ́lẹ̀, Ọlọ́run yẹn kó ṣàbàpàdé ẹ lọ́jọ́ òní. Bíbélì ní nígbà tó débẹ̀, ó ní ó kégbe lóhùn rárá. Ó ní Lásárù, ó ní Lásárù, ó ní jáde wá. Ẹni tó pe òkú jáde ní ìsà òkú tó dẹ̀ sọ di alààyè, irú ohùn bẹ́ẹ̀ ni mò ń pè lọ́jọ́ òní sí ìwọ tó ń wò mí yìí. Ohun tó ti kú nínú ayé rẹ, ohun tí ò dìde nínú ayé rẹ, ohun tí ò gbérí mọ́ nínú ayé rẹ, ohun tí ò lógo mọ́ nínú ayé rẹ, mo gbàdúrà lọ́jọ́ òní, ògo tí ó wọnú ayé Lásárù tó lọ bá nínú ipò òkú, tó pè jáde, tó wá sọ adayé ológo, irú ògo bẹ́ẹ̀ kó wá ayé rẹ ní lọ́jọ́ òní. Irú ògo bẹ́ẹ̀ kó wá iṣẹ́ rẹ ní lọ́jọ́ òní. Irú ògo bẹ́ẹ̀ kó wá àgọ́ ara rẹ ní lọ́jọ́ òní. Bíbélì ní Lásárù sì jáde wá. Ohun tí mo láìkì jù ní gbogbo ìtàn yẹn nìyẹn. Ó ní nígbà tí Jésù sì sọ ọ̀rọ̀ yẹn, kò sọ lásán, kò sọ pé wò ó, lọ mú dání kó dẹ̀ máa wò ó lọ títí títí, fi ìgbàgbọ́ gbé kó máa retí. Ó ní lọ́gán tó sọ, Lásárù sì jáde wá. Èmi náà dúró lórí àṣẹ lọ́jọ́ òní. Àṣà àti sọ, a ní ọmọ aláṣẹ ni àwa, ẹni ká pa kìkìdá àṣẹ, ẹni yóò sì rí bẹ́ẹ̀, ẹni a lè ṣe ju bí ẹ̀yin ti ṣe lọ ní ìgbà tá a wà ní tẹ́ wà láyé. Mo wá pàṣẹ lọ́jọ́ òní nípa agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù.
Ìwọ tó o ti ń retí àánú, tó o ti rí àánú gbà, tó o wá ń wojú Ọlọ́run pé Ọlọ́run, ìgbà wo ló máa ṣe, báwo ló ṣe máa ṣe, báwo ló ṣe máa gbé gbà, ọ̀nà wo ló máa fi gbà á ṣe? Mo gbàdúrà nítorí pé o rí ní ìgbàgbọ́ nínú ohun tó ń jáde lọ́jọ́ òní, irú ohun tó o ti ń retí bẹ́ẹ̀, ó yá máa wọnú ògo ẹ̀ lọ, ó yá máa wọnú ògo ẹ̀ lọ, ó yá máa ṣàjọyọ̀ ògo náà. Ẹ̀rí tó o ti retí ọjọ́ tó ti pẹ́, irú ẹ̀rí bẹ́ẹ̀ kó ṣàwárí ayé rẹ, irú ẹ̀rí bẹ́ẹ̀ kó búyọ nínú ayé rẹ, irú ẹ̀rí bẹ́ẹ̀ kó pe àwọn èèyàn kó wá wá Ọlọ́run rẹ. Mo gbàdúrà lórúkọ Jésù, agbára tó fọhùn jáde nípa ti Lásárù kó fọhùn jáde nípa tiẹ̀. Bíbélì nígbà tí Lásárù jáde, ó ní ó jáde síbẹ̀, ó ní wọ́n wá rí i, ó ní a ti fi aṣọ òkú, ó lá ti fi wé, a ti fi aṣọ òkú, a ti fi gbogbo àgọ́ ara rẹ̀, a ti fi gèlè òkú, a ti fi bò ó lójú, a ti fi gbogbo nǹkan, a ti fi só lápá, a ti fi só lẹ́sẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, ibi tó só lápá sí, ibi tó só lẹ́sẹ̀ sí, níbikíbi tó bá wù kó wà, lórúkọ Jésù, ọ̀run kó ṣàwárí rẹ lọ́jọ́ òní, ọ̀run kó bá mi tú ọ sílẹ̀, ọ̀run kó bá mi wá ọ rí. Aṣáàrántí nínú ìwé àwọn onídàájọ́, Bíbélì sọ wípé agbára kan wá wà tí a pè jáde sínú ayé Gídíónì. Nígbà tá a wá sọ fún Gídíónì pé Gídíónì, a fẹ́ rán ọ níṣẹ́ kan o, ṣùgbọ́n nǹkan kan wà tó máa kọ́kọ́ ṣe. Gídíónì, kí ni nǹkan náà? Wọ́n ní wò ó, àwọn ọ̀pá kan wà nínú ilé bàbá rẹ tó jẹ́ pé wọ́n ń ṣe lòdì sí ọ. Ó ní táwọn kìíní ọ̀bá kúrò nínú ilé bàbá ẹ̀, ó ní Gídíónì, o ò lè tẹ̀síwájú, o ò lè ríṣẹ́ yìí ṣe o. Bó tilẹ̀ ṣe jẹ́ pé a ti dàfàmì róyàn, bó jẹ́ pé áńgẹ́lì ló wá jíṣẹ́ ẹ̀ fún ọ, ó ní ṣùgbọ́n tí kìíní ọ̀bá bàjẹ́, ó lóò lè ríṣẹ́ yìí ṣe. Àwa rán Gídíónì lọ sínú ilé bàbá ẹ̀. Mo wá rán ìwọ náà lọ́jọ́ òní, ohun tó wà nínú ilé bàbá tiẹ̀, ohun tó wà nínú ilé ìyá tiẹ̀, igi tá a gbìn sínú ọgbà yín, ohun tá a gbé gbìn sínú ilẹ̀ tó ò tiẹ̀ rírí, ohun tá a kán mọ́ ògiri, èyí tá a kàn mọ́ ògiri, èyí tá a kàn mọ́ igi ni, èyí tá a fẹ́ sínú afẹ́fẹ́ ni, èyí tá a sọ sínú ilé ilé yín ni, lórúkọ Jésù, tó ń dì ọ́ mú, tó ń gbé ọ síbi ìpele àìlógo, bẹ̀rẹ̀ látọjọ́ òní lọ, torí o ní ìgbàgbọ́. Mo ní irú ohun bẹ́ẹ̀, kọ́run kó bá mi tú ọ sílẹ̀. Ohun bẹ́ẹ̀, kọ́run kó sọ jáde, kó dẹ̀ tú ọ sílẹ̀. Ohun tó fọ̀ sí Lásárù tó ní ẹ tú u kúrò lára ẹ̀, wọ́n dẹ̀ tú kúrò lára ẹ̀. Ó ní ẹ yọ gèlè òkú kúrò lórí ẹ̀, wọ́n dẹ̀ yọ kúrò lórí ẹ̀. Lásárù dẹ̀ dẹni ìyè. Tá bá lọ síwájú nínú ìwé Jòhánù yẹn, tá bá dé ìwé orí 11, orí 12, Bíbélì sọ wípé ó ní ọ̀pọ̀lọpọ̀ wá gba Jésù gbọ́ nítorí ìyanu tó ṣẹlẹ̀ nínú ayé Lásárù. Ohun tí mò ń gbàdúrà fún ọ nìyẹn o. Nítorí pé o gbàgbọ́ lọ́jọ́ òní, ọ̀pọ̀lọpọ̀ àwa gba Jésù rẹ gbọ́. Nítorí pé o gbàgbọ́ lọ́jọ́ òní, ọ̀pọ̀lọpọ̀ àwa di Jésù rẹ mú. Torí pé o gbàgbọ́ lọ́jọ́ òní, ọ̀pọ̀lọpọ̀ á ṣàwárí Jésù rẹ. Níbikíbi tó bá wù kán wà, wàhálà kí wàhálà kó wù kán máa bá pàdé, ní ìwọ̀n ìgbà tó bá ti lè wá bá ọ tó ti sọ pé Jésù ló bá mi ṣe, mo gbàdúrà lórúkọ Jésù, àwọn náà ṣalábàápàdé ògo ńlá àti ayọ̀ ńlá tó yẹ fún wọn. Mo gbàdúrà lórúkọ Jésù, ọ̀run fúnra rẹ̀ tó ti ṣàwárí rẹ lọ́jọ́ òní, tó jẹ́ kó o máa gbóhùn yìí lọ́jọ́ òní, ọ̀run yẹn á ṣàwárí ayé rẹ, á jẹ́ kó ògo rẹ kó túbọ̀ búyọ sí. Bíbélì ní a tú Lásárù sílẹ̀, ó wá di ẹni tó jẹ́ pé ayé wa ń wárìrì níwájú ẹ̀. Wọ́n wá sọ pé òjò òní bá wa wá Jésù yẹn rí báyìí, ìjọ òní ràn wá lọ́wọ́ láti wo Jésù yẹn báyìí. Àwa náà máa fẹ́ rí Jésù yìí, àwa náà máa fẹ́ ṣalábàápàdé Jésù yìí, àwa náà máa fẹ́ kí o bá Jésù yìí sọ̀rọ̀, àwa náà máa fẹ́ kí ìtàn yìí kó yí padà. Mo gbàdúrà, irú ògo bẹ́ẹ̀, kọ́run kó bá mi dà á lé ọ lórí o. Mo ní lórúkọ Jésù, irú ògo bẹ́ẹ̀, kọ́run kó bá mi dà á lé ọ lórí. Gbọ́, mo gbàdúrà fún ẹni tí ò tí ì rí ọ̀nà ọmọ kó sọ nínú rẹ̀. Àṣà àti sọ, ó ní kò sẹ́ni tí a bí nínú obìnrin nínú ilé òun tó máa yàgàn, kò dẹ̀ sí àgàn níbẹ̀ nínú ilé rẹ̀. Mo ń gbàdúrà fún ọ̀kan yìí torí pé o gbàgbọ́ yìí lọ́jọ́ òní. Mo so ìgbàgbọ́ mi pọ̀ mọ́ ìgbàgbọ́ tiẹ̀. Gbogbo ohun tí ò tí ì jẹ́ kí ọmọ kó bú jáde nínú ayé rẹ, ohun tí ò jẹ́ kó tí ì lọ́mọ láyé, kò sẹ́ni tó pẹ́ fún un. Bíbélì sọ nípa Sárà, wọn ló ti di àgbà, ó ti dògbó, pẹ̀lúpẹ̀lú ẹ̀ ó bí ọmọ tiẹ̀. Kò tí ì pẹ́ fún ìwọ náà. Ìwọ tó ń gbàgbọ́ lọ́jọ́ òní, mo nítorí pé o ṣàmì láàyè, lẹ́yìn oṣù 9 lọ́jọ́ òní, àbá ọyọ ayọ̀ ọmọ lórúkọ Jésù. Ọlẹ̀ ọmọ kó sọ nínú rẹ, ọlẹ̀ ọmọ kó sọ nínú rẹ. Ìwọ iṣẹ́ tí ò tẹ̀síwájú, ìwọ iṣẹ́ tó ti fẹ́ máa búyọ tẹ́lẹ̀ tí ò wá búyọ mọ́, mo gbàdúrà lórúkọ Jésù. A Jésù Kristi tó pe Lásárù jáde kúrò nínú ìsà òkú, tó pè é sínú ìyè, tó pè é sínú agbára ìyè, Irú Jésù bẹ́ẹ̀ náà mò ń ké pè lọ́jọ́ òní nípa tiẹ̀, iṣẹ́ tiẹ̀ tí ò lọ síwájú yẹn, bẹ̀rẹ̀ láti ọjọ́ òní lọ. Mo pàṣẹ ní àṣẹ Ọlọ́run ni mo fi sọ̀rọ̀, mi ò sọ àṣẹ tèmi, mo sọ̀rọ̀ yìí lórúkọ Jésù. Iṣẹ́ yẹn kó búyọ, ògo yẹn kó búyọ, ayé yẹn kó búyọ, ògo ayé rẹ kó búyọ. Torí pé o gbàgbọ́ lọ́jọ́ òní, mo sọ ọ́ sínú pẹ̀lẹ́kẹ̀ rẹ, ẹ̀rín, ó yá máa rẹ́rìn, ó yá máa yọ ayọ̀ ìṣẹ́gun, ó yá máa gbégbá ọpẹ́, ijó ọpẹ́ kó máa pọ̀ lẹ́sẹ̀ rẹ, ọkàn ọpẹ́ kó kún ẹnu rẹ. Ẹ wá wo ohun tọ́lọ́run ṣe fún mi kó jẹ́ orin rẹ, ògo ńlá kó búyọ nínú ayé rẹ. Adúpẹ́ Olúwa nítorí pé ẹ ti gbọ́. A fi ìgbàgbọ́ gbàdúrà yìí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Orúkọ mi ni Joseph Akínyẹlé Ọmọyájọwọ́, èmi ni àlùfáà St. Jude's Anglican Church ní Màgódò. Ògo ni fún Kristi Olùgbàlà wa. Àmín.